Spidality tó bá Portable jà tí Portable náà, ọ̀rọ̀ mọ̀mọ́ ti bẹ́yìn yọ o. Ń gbọ́ yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ǹjẹ́ mi lo Ìjẹ̀ṣà níbi kí mi lo normal Yorùbá? Ọ̀rọ̀ mọ̀mọ́ ti bẹ́yìn yọ o. Àwọn fans Spidality wọ́n ti yarí o, torí owó tẹ́ kó lórí Spidality kì í ṣowó kékeré o. Ẹ sáà mọ àwọn Yíbò náà bẹ́ẹ̀ ṣe máa ń support ara wọn tí nǹkan bá ti di pé kinní báyẹn. Ṣùgbọ́n nígbà tí àwọn fans Spidality wá yarí mọ́ Spidality lọ́wọ́, ẹ wá gbọ́n tí Spidality náà fi dá àwọn fans ẹ̀ lóhùn o àtàwọn Yíbò. Ṣe mọ̀ pé normal thing ó ti happen, ó ti happen.
God punish you. I disappoint you. Me and you sign contract. God punish you. Who disappoint you? Like the people wey dey say I fall their hand. God punish you. Me and you sign contract. Me and you sign contract. God punish you. I fall your hand. Wetin me and you, did we have any agreement? God punish you. Me and you no sign any agreement.
Ṣé ẹ ti wá rí i pé ọ̀rọ̀ ti bá ẹ̀yìn yọ báyìí? Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ ti pèsè jẹ́, ọ̀rọ̀ ti gba bòmíì yọ? Àwọn fans Spidality ní Spidality ń bá wí yẹn o. Ó ní ṣe onísùn àti wọn sẹ́lá agreement. Onísùn àti wọn sẹ́lá agreement ni. Gbówó tẹ kẹ̀kọ́ lè lórí owó ń wù iná ni. Ṣe fẹ́ pàní àbẹ̀fẹ́ gbẹ̀mí o? Ṣùgbọ́n ṣe rí ẹni tó wá kówó sílẹ̀ gangan, ẹ tó wá gbọ́n tẹ́ ẹni tó kówó sílẹ̀ sọ. Ó ti di wèrè, ọ̀rọ̀ ti di wèrè o. Ọ̀rọ̀ mọ̀ tí wàá dójú ẹ̀ o nípa ọ̀rọ̀ Spidality àti Burna Boy. Ṣe mọ̀ pé ó ní time kan tí Spidality tó kọjá yẹ̀ sí Burna Boy, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn wọ́n ṣàṣẹ́tù case yẹn gbà yẹn. Ọ̀rọ̀ yẹn sì wà ńlẹ̀ o, ọ̀rọ̀ yẹn ò tí ì tán. Torí gbà tí ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò tí ì tán ni pé ìgbà tí Portable àti Spidality wá fẹ́ jà, Burna Boy wá call attention Portable pé tó bá fi lè na Spidality fóun, kó máa fún Portable ní 20 million. Ṣe rí i pé ọ̀rọ̀ wà ńlẹ̀? Ṣùgbọ́n ní báyìí, Portable na Spidality, Burna Boy dẹ̀ ti fún Portable ní 20 million. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé ọ̀rọ̀ gidi ló wà ńlẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé àwọn fans Spidality wá jáde síta pé, ah, so Spidality, gbogbo tó ń sọ lẹ́yà àtijọ́ yìí, ẹnu ló ń mú. Ẹ wá tó gbọ́ ohun tí Spidality fi dá wọn fans ẹ̀ lóhùn nínú fọ́nrán. Ẹ kọ́kọ́ wá gbọ́ ná ká tó tẹ̀síwájú.
God punish you. I disappoint you. Me and you sign contract. God punish you. Who disappoint you? Like the people wey dey say I fall their hand. God punish you. Me and you sign contract. Me and you sign contract. God punish you. I fall your hand. Wetin me and you, did we have any agreement? God punish you. Me and you no sign any agreement.
Ṣé ẹ ti wá rí i pé ọ̀rọ̀ ti bá ẹ̀yìn yọ báyìí? Ṣé ẹ ti rí i pé ọ̀rọ̀ ti pèsè jẹ́, ọ̀rọ̀ ti gba bòmíì yọ? Àwọn fans Spidality ní Spidality ń bá wí yẹn o. Ó ní ṣe onísùn àti wọn sẹ́lá agreement. Onísùn àti wọn sẹ́lá agreement ni. Gbówó tẹ kẹ̀kọ́ lè lórí owó ń wù iná ni. Ṣe fẹ́ pàní àbẹ̀fẹ́ gbẹ̀mí o? Ṣùgbọ́n ṣe rí ẹni tó wá kówó sílẹ̀ gangan, ẹ tó wá gbọ́n tẹ́ ẹni tó kówó sílẹ̀ sọ. Ó ti di wèrè, ọ̀rọ̀ ti di wèrè o.
My 1 million naira. I bet in his name.
All you could do is Igbo, Igbo, Igbo izoro na akpa amụ gị every time. I am not happy. Tunde Ednut, Gossip Mill, all the bloggers in Nigeria, I want you to carry this video. Tag Speed Darlington wherever he is. Let him send me my 1 million naira back. I bet in his name, thinking that he's going to win this match. Who is that? Who is Portable? Zazu. Who is it? A boy I can single-handedly deal with him. Could beat that boy at my 70 as I am. I'm 72. I can beat that boy. What strength does he have? Who is this? Who is this person? Stop disturbing my life. I am not joking. I am angry. Stop, stop this, please. As I'm talking, I can single-handedly, one blow, seven akpos. Share this video to him. Let him get this video. He should balance me my money back. My 1 million naira. I bet in his name. All you could do is Igbo, Igbo, Igbo izoro na akpa amụ gị every time. Chụba ya, chụba ya.
Bàbá tó fún Speedality lówó, ó ti yarí. Ó ní kí Speedality kó return owó tí tó ń bet lé lórí tó ń fún un, ìyẹn 1 million. Bàbá ní kí Speedality dá owó òun padà, póun tó ń jẹ́ òun tó jẹ́ pé 70 years ló ń gan, póun lè ná Portable, pé kí ni Speedality ń wò tí Portable lásánlàsàn tó fi nà án? Ẹ wo, bàbá sá ti yarí báyìí o. Ìbéèrè mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé, ǹjẹ́ Speedality lè rí 1 million dá padà fún bàbá? Torí lọ́wọ́lọ́wọ́ tá a wà, Speedality ó ń hot lọ́wọ́lọ́wọ́, tínú ń bí gan. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé ó láwọn oríṣiríṣi fídíò kan tí Speedality ti ṣe tẹ́lẹ̀ kó tó di pé òun àti Portable bẹ̀rẹ̀ sí ní, kó tó di pé ọjọ́ ìjà wáyé. Ẹ tó wá lọ wo ìgbà tí Speedality fẹ́ wo orí stage, ẹ wá wo ohun tó gbé wọlé. Ìgbà tí Speedality wọlé, tó ń wọlé bọ̀, ẹ wò ó, ohun tó gbé wọlé, tó gbé wọ orí stage ní eléyìí o. Sẹ́yìn náà ti ń rí, ṣẹ́ ń bá wa ká lọ? Ẹ máa wo àrà tí Speedality ń dá o. Ìgbà tí wọ́n jáde stage kan lélẹ̀, ẹ wá wo gbogbo àwọn fans Speedality nìyẹn. Ẹ wá wo ohun tó padà wá gbẹ̀yìn, tó gbẹ̀yìn Speedality. Ẹ mẹ́pọ́n ló gbé pósí wọlé tó fẹ́ fi gbé Portable jáde. Ẹ wá wo ohun tó gbẹ̀yìn o. Tẹ́ a bá wo Speedality dáadáa ńgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wo orí stage, ṣé ẹ mẹ́pọ́n ń juwọ́, ó ń juwọ́ méjèèjì, kò sí ohun tó ṣe apá ẹ̀ méjèèjì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, apá Speedality ó ti di tẹ́ ń fokùn so, òun náà lẹ́ ń wò yẹn. Ǹjẹ́ mi mú Ìjẹ̀ṣà sọ yìí? Ǹjẹ́ mo mọ́ Ọlọ́run Elédùmarè bẹ́ẹ̀ gbogbo yẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, kí ó ṣe Speedality lọ́wọ́, kí okùn wá dọ́rẹ̀ ṣèbó kan yà á bá Portable jà ni, kí okùn wá dọ́wọ́ Speedality, torí yéé tó lágbára o, bá yàrá dẹ̀ lé dá ìyàlẹ́ jẹ́ bẹ́ẹ̀, ìyàlẹ́ jẹ́ bẹ́ẹ̀ o. Ètò wá yà wo fọ́nrán kan tí mo tó ń mú wá kò yín kí tó wá wo bí àrà tí Speedality dá lẹ́yìn ìgbà tẹ́ já tán. Ní tó wá yà gbọ́n tí Speedality sọ fún gbogbo àwọn fans rẹ̀, ní tó wá yà gbọ́. Torí àwọn fans Speedality yarí, wọ́n yí ẹnu rẹ̀ pọ̀ pé ẹnu ló ní tó náà àna Portable àá ṣe kan bọ̀. Ẹ wá lọ gbọ́n tó fi dá wọn lóhùn.
If no be juju, he can't beat me. He can't beat the person. He can't beat me. Unless na juju. He can't beat me.
Òwe ẹ̀ Yorùbá, wọ́n ní ìyà tó yà láyé ẹni náà mi ò ní dáa. Ó ti Ọ̀nà tí Spiderity wá gbọ́rọ̀ ẹ̀ gbà báyìí, ó ti wá lágbára o. Ó ní came between, if no be juju, e came between. Ìwọ ò ṣe mú jùjú worí stage. Ibi tá a fi àdàgbé tó sọlẹ̀ sílé nìyẹn. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, akin níbikíbi tẹ́yìn tí ń wò wá, tẹ́yìn bá wa subscribe, lágbára Ọlọ́run Elédùmarè, ń yín náà bá dáwọ́ yín lé òun rere bí yìí la já sí. Ìwọ kí n bá wa share rẹ̀, kí n bá wa like ẹ̀, kí n bá wa comment ẹ̀. Ire lójú ohun ó rí o, ire lójú ọ̀nlá rí, ire mọ̀ lójú gbogbo rí a máa rí o. Ó dìgbà.